Àgbà náà lẹ pa lówe, ẹni yìnyínyìnyín kẹ́ni ó ṣe mí. Ẹ bá ń fọwọ́ bà, ẹ má bínú sí mi.
Èmi ló ṣe léyìí fún tán.
Ẹ jù bẹ́ẹ̀ lọ.
Ó mọ̀ ṣe ń tó dùn mọ́ mi nù. Ọ̀rọ̀ àwọn bàbá mi, bí èèyàn bá ṣe oore tó dùn mọ́ wọn nú jù, wọ́n á fi gbogbo ẹnu ṣàdúrà fún wọn. Á ní àpò ṣáṣámọ̀rá kan ò ní ṣòfò. Ìyá Tolú, àpò rẹ ò ní ṣòfò fowó.
Àṣẹ.
Àpò rẹ ò ní ṣòfò ọmọ.
Àṣẹ.
Wọn á ní tòjò tẹ̀rùn ilé alákànkan èé gbẹ, ilé rẹ ò ní gbẹ fàlàáfíà.
Àmì àṣẹ o.
Bó o wá lọjà?
Ah, wàràwàrà ni mò ń tà. Ẹ wò bàbá mi, tí èmi Àlàkẹ́ làkókò ìyá Tolúlọpẹ́, tí mi ò bá tajà mi tán, ẹnìkankan ìta.
Kò gbọdọ̀ má rí bẹ́ẹ̀. Àwọn bàbá wa wọ́n ní àìfalágẹmọ ságbo ká tún dúró wò sàmì, bẹ́ẹ̀ ni ó sì máa rí.
Àṣẹ.
Ọwọ́ rẹ ò ní wálẹ̀, òkè òkè lọ́wọ́ rẹ ó máa lọ.
Àṣẹ wà. Ẹ bàbá mi, bó wà ní tibí tí mo bá yín sọ̀rọ̀ ẹ̀?
Mo ti ń ṣe lọ. Àwọn egbòogi ẹ̀, ètò ẹ̀ ní òyì pé bó bá pé ọyìn mi láwo ní tó ti mú ọ tó rò láròjinlẹ̀ pé ó mọnú rò ni, o sì dúpẹ́ àbí lákọlọ ọba mi bí ìbọn. Gbẹ̀yàn kan bá nà ká kan sí ẹ báyìí, yóò rí ìdápadà ẹ̀ lọ́nà mẹ́wàá.
Ọkàn mi balẹ̀.
Ìwọ má nìkan.
Ẹ jẹ́ ìyá máa lọ.
Ẹ kúlé mọ́ mi.
Àbájọ káàsán ọkọ mi, ṣàlàáfíà ni tọkọ ti yàwó.
Ẹ sì wọ. Á dúpẹ́ lọ́wọ́ lọ.
No wonder mo ní mo ṣáà ní ó ṣáà mú kánjú jáde gbìgbìgbì. Ńbò ló ń lọ? Mọ́mì, mò ń bọ̀ báyìí, mò ń bọ̀ báyìí. Àṣọkọ ẹ ló lọ pàdé. Ó tiẹ̀ ti dà. Báwo ni ọkọ mi?
Ṣé wàá okay?
Mi wá òkè o.
Kí ló dé?
Ah, ńgbà tó kọ̀ tó dáná oúnjẹ lẹ̀ fún mi ńgbà tó ń lọ. Òun nìyẹn sìn, ọkọ ẹ̀ náà ló wọlé dé. Kí ló fẹ́ jẹ báyìí?
Òun náà ló ní kí wọ́n bá òun lásàlátù.
Pẹ̀lẹ́ jàre ọkọ mi. Mọ́mì yẹn ń kọ́?
Ah, wọ́n wà ń bẹ̀ jàre.
Ṣàlàáfíà ló wà.
A dúpẹ́ lọ́wọ́ lọ́wọ́.
Ẹ dẹ̀ máa yanjú ara yín. Wọ kíchìn kò ṣoúnjẹ fọ́kọ ẹ̀. Ó kọ̀ yẹ pé mi náà ò tí ì jẹun.
Màá bá yín sí, ẹ má wọrí.
Ẹ̀hẹ́n, ṣe tèmi náà kọ̀ kẹ́lẹ̀ pè mí ló bá yá.
Ṣùgbọ́n sìn.
Òkú ò lè ò dáná tó máa jẹ́lẹ̀.
Ṣé ń gbọ́? Ìwọ kọ́ ló pè mí tó ní kí n máa bọ̀ lásàlátù mi wá bọ̀.
Ebi ṣáà pa mi.
Ebi ń pa ẹ̀. Ó dà pé ní ẹ̀bà nìkan ló mọ̀ tẹ̀.
Ẹ mo lè tẹ́ dáadáa náà bọ̀ ìgbà mi máa ní kókó.
Ó ní kókó.
Ìyẹn tí gàrí ò bá dà.
Èmi á wá kọ́ ẹ bọ́n ṣe ń se oúnjẹ látẹ̀ni torí ọjọ́ tí n bá bẹ̀rẹ̀ sí í lóyún, wà lè se oúnjẹ fún mi. Kò yá dé sìn.
Ẹ̀yà kí n lọ ra big note àti bírò.
Ó yá.
Mo fẹ́ dáná. Ọmọ ìyá bá lànà.
Fún wa. Aláwọ̀ aláwọ̀ kàmáàlùkà dúpẹ́ fún wọn. Jálálùkà aláwọ̀ jàmálùkà aláwọ̀.
Ya Haqqu ya Wakilu, Allahu ya Qawiyu, wa kullana Hamidu.
Allah. Allah. Ṣé wà nira? Aláwọ̀ aláwọ̀
Dúpẹ́ fún Ọlọ́run, ọba àná, ọba èní, ọba ọ̀la, ọba tí ò ní kú láéláé, ọba tí ò ní bẹ̀rẹ̀. Ńgbà tí ò ní bẹ̀rẹ̀ ni ò ní jó lópin, torí gbogbo ohun tó bá ní bẹ̀rẹ̀ yóò ṣe kí ni? Yóò lópin. Ọba yìí náà la dúpẹ́ fún. Kùránì ń sọ̀rọ̀ púpọ̀ nípa ojúṣe ọmọ sí òbí, ṣùgbọ́n kan síwájú kan. Ojúṣe òbí ló síwájú ojúṣe ọmọ, torí gbogbo ẹni tí ń bá ń béèrè fún right ẹ̀ láyé, ó gbọ́dọ̀ ṣe responsibility ẹ̀. Àwọn ọ̀jọ̀gbọ́n ní right and responsibility, wọ́n ní méjèèjì jọ ń lọ pọ̀ ni. Al-huquq wal-wajibat. Bàbá Quran mímọ́, Quran chapter 31, Anabi Lukmanu jẹ́ àpẹẹrẹ òbí tó ṣe wàhálà púpọ̀ lórí ọmọ rẹ̀ káwọn ọmọ náà lè bá yọrí sí dáadáa. Ó sọ fún àwọn ọmọ rẹ̀, ó ní, "Ìwọ ọmọ mi," àkọ́kọ́ tó fi kọ́ ọmọ ẹ̀ tí gbogbo òbí sì gbọ́dọ̀ fi kọ́ ọmọ wọn, òun náà ní ẹ fi wọ́n mọ Ọlọ́run. Ó ní, "Ìwọ ọmọ mi, má sìn nǹkan mi lẹ́yìn Ọlọ́run, má bọ́ Ọlọ́run wórogún. Inna shirka la zulimun azim." Kó o bọ́ Ọlọ́run wórogún, àbòsí ni, toríjọ́ tí ọmọ bá ti mọ Ọlọ́run, yóò mọ̀ bí ẹ̀. Àìjẹ́ kí wọ́n mọ Ọlọ́run ni ò jẹ́ ká mọ̀ wá. Ìjọ́ tọ́mọ bá ti mọ Ọlọ́run, ọ̀dọ̀ Ọlọ́run ni ó ti mọ̀ pé bá a bá ṣe dáadáa sọ́lọ́run tán, òbí ló ṣì kejì. Gbogbo ibi tọ́lọ́run ti ń sọ̀rọ̀ ara rẹ̀ nínú Kùránì, tó bá sọ tán, òbí ni ó fi lé. Gbogbo bá ti ṣe dáadáa, nínú Suratu Lukman náà ló sọ, ó ní bẹ́ẹ̀ bá ti ṣe dáadáa sọ́lọ́run tán, ẹ ṣe dáadáa sóbí yín. Ẹlẹ́ẹ̀kejì nínú iṣẹ́ òbí lórí ọmọ, àwọn ọmọ dà gẹ́gẹ́ bí amọ̀ tí a mold. Àwọn tí wọ́n mọ amọ̀, wọ́n á fi míì mọ kọ́ọ̀pù, wọ́n á fi míì mọ abọ́. Ohun tí ó bá wù wọ́n ni wọ́n fi wọ́n rọ̀. Anabi Lukmanu ń sọ fọ́mọ ẹ̀ nínú Kùránì mímọ́, ó ní, "Wọ́n ọmọ mi," nínú ẹ̀kọ́ tó kọ́ ọ, ó ní, "Wọ́n ọmọ mi, akimi sọ̀lẹ́ẹ̀tà." Ó tún mú lọ́dọ̀ Ọlọ́run ni ó ní máa kírun o, máa ṣe dáadáa, máa pàṣẹ dáadáa. Ó ní, "Wọ́n ọmọ mi, má bá wọn sínú bàjẹ́." Ń ta wá ti láyé lé ní tàrí mọ́nu. Ó ní, "Wọ́n ọmọ mi, wá ṣe sùúrù lórí gbogbo tó bá dé báyìí láyé." Wàhálà tó bá gbogbo ọ̀dọ́ láyé lé ní nìyẹn. Kò tí ì jáde secondary school, limousine, stretch limo ló fẹ́ gùn, kódà kò gba certificate. Orí ẹ̀ wá ń wú ju iṣẹ́ ọwọ́ ẹ̀ lọ. Bẹ́ẹ̀ dẹ̀ ni wàhálà ayé ni pé kò sí sùúrù mọ́, ayé náà wá ń kánjú. Ẹ wọ àwọn bàbá àná, bàbá àjẹta, mélòó ló ní mílíọ̀nù wọn? Wọn èmi thousand tó ní ó pọ̀, ẹ̀mí wọn sì gùn, wọ́n sì lálàáfíà. Anabi Lukman ní, "Ìwọ ọmọ mi," ó ní, "Ìwọ ọmọ mi, ṣe sùúrù lórí tó bá bá ẹ." Mìíní àsìmẹ́lẹ́ òun mọ̀, torí ká ṣe sùúrù láyé yìí máa jẹ́ kí gbèsè ayé ẹ̀dá ó rọrùn ni. Àwọn kan ń bẹ tó ń fi kúrò láyé bí ń pa mí ò sínú dictionary wọn. Ìyẹn lọ́lọ́run fi ní àmọ́ gbàwẹ̀ nù Ramadan, torí tí àwẹ̀ ò bá wá sáyé, ẹlòmíì ò ní ṣaláì mọ́ jẹun tó fi kúrò láyé. Ṣùgbọ́n ọjọ́ tó bá gbàwẹ̀, tó jẹ sàárì, tó dalẹ́ kó tó ṣínu, ní wọ́n bá sọ fún ẹ pé bí ń pa mí tí ì jẹun látàárọ̀, ohun tó bá kù lápò ẹ̀, wàá ṣe kí ni? Wàá mú jáde. Ẹrú Ọlọ́run kan, ọmọ rẹ̀ wá kí inú ilé láti school. Ọmọ jẹ́jẹ́ ni, kì í jáde. Ìyá rẹ̀ wá ní kò ń bá tún yàrá rẹ̀ ṣe. Ó ń tidy up yàrá. Nígbà tó tọwọ́ bọ kọ́bọ̀dù ọmọ ẹ̀, ló bá bá bọ́n bẹ̀. Ibi tí ìyá náà ti bá ìbọn, ibẹ̀ nìyá náà dákú sí. Onítọ́ bá sọ fóun láyé pé ọmọ òun lè níbọn, olóhùn àní rárá ni. Ó nítorí pé kò ní sọ̀rọ̀ béèyàn ò bá sọ̀rọ̀, kò ní dìde bẹ́ẹ̀ bá ní kó dìde. Ẹ̀fọ́ mọ́ yín mọ́ lọ́hùn kó mọ̀ yín o, ẹ̀fọ́ mọ́ yín mọ́ lọ́hùn. Tẹ́ ẹ bá fi mọ Ọlọ́hun, tẹ́ ẹ bá ṣojúṣe yín, wọ́n wàá ṣe tiwọn náà. Ṣùgbọ́n ọmọ tí wọ́n ò tọ́, ò sílé láti mójútó, ó ti jáde lọ látàárọ̀. Àwọn ẹlòmíràn ní ṣèbówó ni, tá a bá ti fún ọmọ yẹn lówó, á wà òkè. Owó nìkan ò tọ́ ọmọ o. Kó rí yín kẹjọ sọ̀rọ̀, kẹ lò gbèsè ayé yín pẹ̀lú wọn, kán lè ní feelings yín nínú gbèsè ayé. Ọlọ́run wọlé ànábì lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn ọmọ tó fún wa pátápátá, Ọlọ́run bá sọ wọ́n déèyàn. Ẹ ṣe àmín náà. Sọ pé ọ̀gá ni ó sọ ọmọ mi.
Ká ṣe f'Elédùmarè lórí ọkọ, lórí aya, lórí ẹbí.
Hello Mubarak. Ah ah, ń bó ló wà ó ní wá gbé mi lásàlátù mọ́ ni.
Àmọ́ mi, mo sọ fún yín kí n tó kùn lé. Ẹ̀rẹ̀kẹ́ pọ́ mi kì í parọ́ ọ̀dà yín kẹ́ mọ̀ wá.
Ó wà lọ́dọ̀ Àyìnkẹ́, irọ́ ló ń pa. Ó dà gbé fóònù fún kí n bá sọ̀rọ̀.
Kí n gbé fún un. Ó dáná ẹ ó dàn fọmọ yín.
Salaam alaikum ma.
Ah, hello Àyìnkẹ́.
Yes ma.
Ìwọ ló mú sọ́dọ̀ tó jẹ́ kó wá gbé mi lásàlátù. Ó dáa o, àánú Ọlọ́run á máa bá yín gbé o.
Aláwọ̀ mi.
Ẹ ní dààmú, ojú òní tì yín o.
Ó dà ma. Ẹ take care ma.
Ìyá tó lọ kí Àyìnkẹ́. Ẹ ti bọ́ ọmọ yín sọ̀rọ̀ báyìí. Ẹ mi ní pẹ́dẹ́lẹ́, mi ní pẹ́dẹ́lẹ́.
Ẹ máa ń yọjú ara mi, ẹ ṣáà máa ṣe.
Mo ti gbọ́.
Ó dáa o, kò burú, ó dàbọ̀.
Ó dáa náà.
Ah, iye ọkọ mi, wọ́n bá mi ṣú ẹnì kan wọ́n lọ gbà bòmí lọ. Bí o ti dágbére bòmí, bẹ́ẹ̀ ni, ó lè mọ bẹ́ẹ̀.
Ibi tẹ́jọ dì sí, màá jọ yín lójú ńjọ́ kan, màá jọ yín lójú.
Mo kúkú ṣì wà nílé ojàre. Ẹ kò sí, mo ní kí n fara nísinmi díẹ̀ ni. Ah, mo sì máa débẹ̀, mo sì máa débẹ̀. Ah, àmì Ọlọ́run. Ó dáa, kò burú. Má gbàgbé nǹkan tá a jọ sọ. Kò burú, kò bá ń káwọn ọmọ mi. Ó dáa o, ó dàbọ̀. Àátà lé ní láṣẹ Ọlọ́run. Àmín. Àmọ̀ pé, àmọ̀ pé.
Má.
Kí ló ṣì ń ṣe nínú ilé nídà yìí? Tó dẹ̀ mọ̀ wípé àwọn kan máa ń fẹ́ jí wàrà ọjà. Àárọ̀ lọ́jà kẹ.
Mo ti fẹ́ máa lọ mà, mo ní kí n gbóúnjẹ mi dání ni.
Mo jẹ́rìí ẹ̀, ìwọ ò jẹ́ finú ẹ̀ ṣe rárá. Kọjá lọ jàre.
Ó dà o.
Èmi náà ń bọ̀.
Àmọ́ pé mi ò ní táìmù báyìí, wọ́n tó dè mí. Àmọ́ pé kò tún gbé kọ̀ṣà. Ó dàbí pé náà lè fi kí wọn kó bá tèmi.
Àwọn tó bá wò bá kílẹ̀ fẹ́.
Aṣọ náà mo fẹ́ rà.
Ẹ wọlé.
Ẹ wàá bá wọn ṣọ́ọ̀bù bẹ́ẹ̀.
Ẹ wọ bí ẹ wá wò.
Ẹ nígbà tí mo fẹ́ ẹ nígbà ẹ.
Kò yẹ
Ọkẹ́ ẹ
Ẹ wọlé wá jókòó.
Mi ò jókòó, mo fọ́ díẹ̀ lónìí.
Ẹ
Mi ìdúró
5.
Yọ mo ti yè.
Ẹ máa bọ̀, ẹ wọlé ẹ jókòó. Ọ̀n kú bá máa ṣe yín dáadáa, ẹ jókòó, ẹ má wọ̀. Ẹ jókòó. Mélòó lẹ fẹ́?
Oye tó bá sọ ní mo sọ yẹn o.
Ẹ̀yin ẹ má pọ̀ sí. Ó ẹ ọ́ tó gbé báyìí. Ó yẹ ẹ wọlé lọ.
Wàá tètè fast láti ka owó yìí.
Owó yẹn pé.
Ó ti fi omi ìfẹ́ gbọ́ sórí o.
Ẹ ṣe sá o.
Ṣé mi ìgbàgbé wọ́n ti
Rárá o, ẹ tún máa ya bí o. Kọ́sọ́mà, ẹ máa kú àárọ̀.
Àwọn ni
Ẹ pẹ̀lẹ́. Ok, ẹ ti wá ra aṣọ àwọn ẹgbẹ́ yín.
ẹ mo ti wà rà.
Ṣáwọn ọmọ mi ṣe yín dáadáa ṣá.
Àwọn ọmọ yín kẹ̀, mi ò rẹ́ anybody inú shop. Mo tún ń pariwo àmọ́ pé àmọ́ pé kò sẹ́ni tó dá mi lóhùn, nobody. Mo tún pe fóònù ẹ̀, kò gbé kọ́ mi. Mo ṣe wá wò pé èmi dẹ̀ ń kánjú gan, nǹkan jáde síta ni.
Ń bọ̀ lẹ ti wá ra ọjà yìí.
Bí mo ṣe ń jáde síta báyìí, àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ yín wọ́n kàn ṣọ̀rọ̀ ajé fún mi ni. Mo dẹ̀ wo pé nǹkan tí mo fẹ́ rà náà wà ń bẹ̀. Bí mo ṣe wọ bẹ̀ nìyẹn, mo dẹ̀ ra nǹkan tí mo fẹ́ rà. Bí mi ṣe ń lọ nìyẹn.
Àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ ìsọ̀ mi.
Ní ẹ̀gbẹ́ ọ̀dọ̀ yín gangan.
Àwọn náà ṣọ̀rọ̀ ajé fún yín.
Wọ́n ṣọ̀rọ̀ ajé fún mi pé àwọn wà mí, wọ́n kàn ṣọ̀yà àyà. Mo dẹ̀ wo pé àwọn eléyìí náà ní nǹkan tí mo fẹ́ rà náà, time dẹ̀ ti lọ. Bí mo ṣe wọ bẹ̀ tí mo rọjà nìyẹn. Mọ́mí, ẹ wá mọ̀ rí o, èmi ṣì ní sẹ́kítírì ẹgbẹ́ wa. So wà ní pẹ́ sún ṣènáwó, màá wá bá yín rajà. Ṣé gbọ́, ẹ má bínú mà.
Ẹ mọ̀ pé níbo ló gbà lọ tí kọ́sọ́mà dé bíbá tí wọ́n bá ẹ?
Má, mo lọ káṣọ́nù store ni.
Ìwọ lọ kẹ́sọ́ lu sọ fóònù ọwọ́ ẹ̀dá.
Bẹ́ẹ̀ ni, ó wà nílé mà.
Òfìsí bíbá yìí tí kọ́sọ́mà fi débi tí wọ́n bá ẹ, tí wọ́n tún pé aago ẹ̀ tó ò gbé, tí wọ́n fi lọ́ọ́ ra jàǹbọ̀ mi.
Ẹ má bínú.
Olórí burúkú ni, olórí burúkú nìyẹn, olórí burúkú nìyẹn, olóṣì nìyẹn. Ẹjọ́ ẹ̀kọ́ ọ̀gátà ọ̀gátà ló wọ́ aláàrú tiẹ̀ máa pé. Aṣí èrè wọn ló tajà fún yàn ní ṣọ́ọ̀bù yìí náà. Wọ́n á kí yín. Ẹ ṣí èrè ni. Ẹ̀yin náà rán sí mi àbí? Mo lẹ́yìn náà rán sí mi. Ẹ wá jíṣẹ́ fún yàrá yín pé ẹ̀tún ṣẹ́ jẹ́. Ẹ̀yin ọmọ fún ọmọ àdánù, ọmọ aláìlẹ́kọ̀ọ́ gbogbo yìí.
Wọ́n wá bí ni.
Ta ló wá síbí?
Bọ̀dá yẹn
Ẹ̀yin kọ́ lè ṣọ̀rọ̀ ajé fún.
Ẹ wọ́n ya bí ni wọ́n lọ ní adẹ̀pẹ̀.
Ṣé ìgbà tẹ́ ti ní wọ́n ní ṣọ́ọ̀bù mi ṣó yẹ kẹ́ ẹ pé? Ṣó yẹ kẹ́yìn tajà fún? Ẹ̀yin máa ń ṣàǹfààní ọmọ gbogbo yìí.
Ẹ káàárọ̀ mà.
Wọ́n máa fi ń ṣàwátì yìí.
Aláwọ̀ ní jọ́ ṣòfò,
Má fọkàn mi, má fọkàn mi.
Kí ló ṣẹlẹ̀?
Tí ó ṣẹlẹ̀ bí àwọn ọmọ òṣì, àwọn àdánù tó kó jọ, àtẹ̀tò bí àtẹ̀tò fowó rà bí wọ́n lè rí.
Èmi ò bí mo òṣì, mi ì dẹ̀ fowó rọmọ àdánù. Àwọn ọmọ gidi ni mo ní. Ohun tó bá ṣẹlẹ̀ ní kẹsàn, kí ló dé?
Kí kọ́sọ́mà wà lẹ́nu ọ̀nà mi, káwọn ọmọ ẹ wá máa fà láṣọ, kán máa fà láṣọ. Ṣé ọmọ iye tó ti pálẹ̀ díẹ̀ láàárọ̀ yìí?
Ọmọ àpawọ́dẹ̀mí náà ní lágbára Ọlọ́run.
Owó tó jẹ́ pé àìsàn ló máa fi wò.
Ọlọ́run ní Lọ́lá láọ́là wà lákùúwátà ilà bìlàbìlà sí mi ní fún ẹ.
Àìsàn ló máa fi wò bí mo ṣe sọ fún ẹ. Gbogbo ìtọ́sọ yẹn ti ẹni ìwà borí má bọ̀ wá yìí. Àwọn ọmọ tó bí tó kọ́, àwọn ọmọ tó máa ṣòfò dànù.
Ó fẹ́ lọ.
Lọ má bẹ̀ mí, má bẹ̀ mí. Àbẹ́ tí ẹ di ògbọ́n tí yẹn sọ. Ògbọ́n tí yẹn sọ.
Wọlé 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 tiẹ̀. Ẹ ṣáà sún sẹ́nu ọ̀nà gbá yín.
Tí mi bá sún kọ́.
Sún sẹ́nu ọ̀nà gbá ẹ.
Tí mi ò bá sún kọ́, kí ló fẹ́ ṣe? Ara wo ló fẹ́ dá?
Èmi mọ̀ pé kò sára tí ń bá dá.
Kò sára tó fẹ́ dá.
Ṣùgbọ́n láọ́là wà lákùúwátà ó wà fún ẹ.
Irọ́ ló pa. Wọ́n wá ríran wò. Èmi àti ẹjọ́ ṣálẹ̀. Wá ríran wò. Ṣọ́ọ̀bù yìí. Wá fi pìtàn gbẹ̀yìn ni.
Irọ́ ló pa. Lọ́nà àwọn tó ṣílẹ̀kùn àárọ̀ ìtọ́ máa tì í. Ìwọ ló máa fowó wá ìsàn. Owó ló ní wá sí ṣọ́ọ̀bù yìí mọ́. Lù ú pa, lù ú pa o. Ìwọ ṣùnú yìí torí pé mo kàn máa ń dákẹ́. Àbí bẹ́ẹ̀ kọ́, ẹjọ́ ẹ̀kọ́. Èmi kò tiẹ̀ wá ní dákẹ́ fún ẹ mọ́ sí. Àjọ wà lẹ́nu ẹ̀ ni.
Mubarak, jọ kí ló ṣẹlẹ̀ láàrin mọ́mì mi àti mọ́mì ẹ̀? Wọ́n ní wọ́n ń pariwo mọ́ra wọn láàrin ọjà léni. Kí ló ṣẹlẹ̀?
Àmọ́ ṣorí ọ̀rọ̀ àwọn ìyá yẹn, mi fẹ́ kí anybody dá sí. Àwọn náà mọ bó ṣe ń ṣe ọ̀rọ̀ owó wọn. Wọ́n dẹ̀ ti ń ṣe bọ́ǹsì ọjọ́ tipẹ́. So, ara àwọn ìrìn wọn nìyẹn wà.
Má sọ bẹ́ẹ̀. Ìyá wa méjèèjì ni wọ́n jẹ́. Àwa dẹ̀ la wà láàárín wọn. Sọ ẹ̀tọ́ wa ní ká bá wọn yanjú ẹ̀.
Ẹ ó tọ́ ni, ṣùgbọ́n tó bá ti ń di ọ̀rọ̀ ọ̀rẹ́ tó tún jọ ń ṣe business kan náà, mi fẹ́ kí anybody dá sí. Because they've been together for years. Wọ́n ti ń ṣọ̀rẹ́ wọn bọ̀ kán tó bí wa. So wọ́n dẹ̀ ṣe máa sọ pé wọ́n ń jà torí ẹnìkan tajà, ẹnìkan ò ń tajà. Wọ́n dẹ̀ mọ̀ bóyá máa ń sort ara wọn out. So mi fẹ́ kó kàn tiẹ̀ lọ́rọ̀ ẹnìkan sọ pé kinní kan ní anybody má dá sí. Ẹ fún wọn lẹ́bẹ̀ẹ́, wọn àmọ́ bó ṣe máa jọ ara wọn sí.
Ó dáa, Ọlọ́run á bá wọn yanjú ẹ̀.
Ah, that's okay. That's okay.
Báwo dẹ̀ ni ibi tá à ń lọ kọ́ jáde náà.
Mi ò ní lè jáde lẹ́nu o. Ó rántí sister mi kan tàjọ lọ sọ́dọ̀ wọn ní last year December tó fẹ́ ṣe party. Ọmọ wọn rè.
Báwo ni? Àwọn ṣọ́ wa pa.
Wọ́n travel, so wọ́n gbé wá síbà. Ó tẹ̀lé bí ń pọ̀n látẹ̀kàn torí tí ẹni ò ṣe lọ ṣe oúnjẹ. Àbí ṣé wọ́n lọ máa jẹun?
Ibi ọ̀pá mi. Mo pa máa jáde tẹ́lẹ̀ ni, but.
Má bínú náà, jọ ń torí ọmọdé. Ẹ́ ẹ ṣe. Ó yá, bọ́lẹ̀.
Èwo lélẹ̀?
Mo yẹ débi báyìí láàárọ̀ yìí ni mo bá níwájú ṣọ́ọ̀bù, mo bá yà gbà sẹ́gbẹ̀ẹ́ kan.
Níwájú ṣọ́ọ̀bù yìí?
Bẹ́ẹ̀ ni mà.
Ọṣẹ dúdú kankan bílẹ̀ níwájú ṣọ́ọ̀bù mi. Ó rèé o, gbogbo ọjà ẹ rí báyìí o, tó bá yá wá ní ìyá Tolú dé, wọ́n ní ìyá Tolú burú. Ó rèé o, àwọn aborí bá bọ̀ wá tí wọ́n fọlọ́hún bojú. Ṣẹ́rí ṣẹ́ báyìí, ṣẹ́rí tó gbé síwájú ẹ̀ dá sí báyìí o. Òun ìyá Tolú lẹ máa gbọ́ o. Wàá gbà, wàá bẹ́mi náà bẹ̀, wàá ríran wò. Ṣe léyìí kò ṣẹ̀rù bà mí o, kò túrú kan báyìí lára mi. Ìwọ gan á mọ̀ pé ẹran tó yí tàfà tí ọjà òun ló jẹ́ nọ́mọ̀ àtijọ́ kẹsẹ̀ bọ́ báyìí. Olóṣì ó tiẹ̀ ìpàtẹ wàá tì í gbẹ̀yìn ni, mo promise yẹ.
Ẹlẹ́kọ̀ọ́ mi, báwo la rẹ̀? Ṣé ti lògùn nígbà tó jẹun tán? Mo ní kó má tẹ̀lé wọn lọ sí ṣọ́ọ̀bù, kó jókòó ẹ̀ sílé.
Ara mi tí ò yá yín ò ní má lọ ṣó.
Ó dà, kò burú, tó bá dé ṣọ́ọ̀bù má ṣe wàhálà, ó ti gbọ́ ọkọ mi. Ajé ẹ̀ta. Mubarak, wo, má jẹ́ kó ṣe wàhálà o. Tó bá dẹ̀ ti dọ̀sán kó lóògùn ẹ̀ o, torí mo lè pẹ́ dé. Kò burú. Ó dà, ajé ẹ̀ta. Má ṣe wàhálà o, ṣó ti gbọ́?
Fatima! Kí ló ṣe náà? Fatima! Mami! Mami o!
Mubarak!
Kí ló ṣe wọ́n? Fatima dìde! Kí ló ṣe? Fatima! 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 Kí ló ṣe? Mami ṣílẹ̀kùn mi! Ó yá ṣílẹ̀kùn! Ẹ gbèsè mi! Gbèsè mi! Gbèsè mi! Ẹ bá gbé o! Ẹ bá gbé o!
Fatima! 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 Ah! Mubarak wá wọ Fatima! Fatima ti dákẹ́ o! Fatima! Ọmọ mi àbí o!
Kò sẹ́ni tí ò ní dùn, Ìyá Mubarak, àmọ́ kí la fẹ́ bọ́ lọ́hùn fà á? Ọba alápàdúpẹ́ ni. Ẹ wo ṣẹ́rí ẹyọ kan tó kù yìí, àdìrún àdìgbà. Ẹ má ro ẹja gbà fọlọ́run bá.
Ẹ wò Mubarak tó ó dọwọ́ ẹ o, máa bá mummy ẹ̀ sọ̀rọ̀ kán má ronú mọ́. Ọ̀pọ̀ nìkan náà ló kù lọ́wọ́ wọn, kó má bá wọn sọ̀rọ̀ kán má lè bá máa ronú. Ẹ́.
Ẹ ǹlẹ́ wà.
Ẹ rà máa.
Ẹ ṣeun, ẹ kú dìde o. Ẹ ṣeun, ìyá Mubarak.
Dídé! Ta lọ rẹ? Ìwọ ọ̀tá mi tó kú eré ẹ lọ́rẹ̀ẹ́ mi. Ìwọ èèyàn burúkú, owó àwọlẹ̀ bóyá ṣe ẹ̀ ti jẹ, oníṣẹ́ ẹ̀ ti jẹ, oníṣẹ́ ẹ̀ ti jẹ. Sórí yòókù tó gbé wá, wàá máa gbé ẹ̀kọ́ ẹ lọ ní ẹni. Má gbọ́n sí bíbá yìí, o kò lè ṣiṣẹ́. Gbogbo ọ̀nà tó bá gbà báyìí Ọlọ́run máa mú ẹni. Bọ́tà!
Ìyá Mubarak.
Bá tẹ̀wọ́ yà bọ́tà! Bọ́tà bí mi ò fẹ́ kíkí ẹ, mi ò fẹ́ kíkí èèyàn burúkú, èèyàn játijàti. Jáde! Jáde! Tó bá bọ́tà máa pariwo lé lórí o. Máa pariwo lé lẹ́gbẹ̀ẹ́ yìí o. Bọ́tà! Lórí burúkú. Kí ló dé? Òun ni ẹni bí ni, òun lẹni bí, òun lọ fi
Sọmọ iye tó ti pálẹ̀ díẹ̀ láàárọ̀ yìí.
Ọmọ ọ̀pá owó dèmí náà ní lágbára ọ̀nà.
Owó tó yẹ ká àìsàn ló máa fi wò. Àìsàn la máa fi wò bó ṣe tó yẹ.
Ọlọ́wọ̀n ní jẹ́. Wọ́n náà láwọn wà lákùúwátà ìlà bìlà bìlà sí bí ní kó
Gbogbo ìjọ sọ́jẹ́ ti ẹni wọ́n borí má bọ̀ wáyé. Àwọn ọmọ tó bí tó kọ́, àwọn ọmọ tó máa ṣòfò
Sá fún mẹni tán máa dúró dè. Ọ̀jọ̀gbọ́n kan ní láyé, ó ní kò pọ̀ nínú ẹni tó fẹsẹ̀ kọ tó jáde láyé. Ó ní ṣùgbọ́n nínú ẹni tó fẹnu kọ tó jáde láyé ló pọ̀ jù.
Mo mọ̀ wípé Ọlọ́run ò kì í ṣe bí èèyàn nìkà. Mubarak, mo fẹ́ pa àṣẹ kan nínú ilé. Tó bá jẹ́ wípé èmi ni mo bí ẹ, àṣẹ yẹn dẹ̀ gbọ́dọ̀ múlẹ̀. Má fi oko mi ṣọ̀nà. Lójọ́ kan ni mo máa. Mubarak, abọ́dé ò gbọ́dọ̀ wọnú ilé yìí o. Ká wà fúnra ara wa, ká má fi ọwọ́ ara wa fa àpọ̀dé sínú ilé yìí. Mubarak, mi ò fẹ́ kó ní nǹkan kan ṣe pẹ̀lú Tolú.
Mami, ẹ wò, gbogbo nǹkan tẹ́ ń rò pátápátá ló yé mi o. Gbogbo èrò ọkàn yín ló dẹ̀ yé mi. But kíní kan ni mo fẹ́ ká mọ̀, kádàrá Allahu ni. Ọlọ́run tí mo bó kálukú ṣe máa rìnrìn ẹ̀. Ẹ wò, ẹ já gbà pamọ́ wa Ọlọ́run ni. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má jẹ́ ká fi títọ́ lù sí.
Àmúwá Ọlọ́run kan lélẹ́yìí o, nítorí wípé Ọlọ́run ò kì í ṣe bí o, èèyàn nìkà. Mo dẹ̀ mọ ibi tí náà ti jó mi wá kí n tó sọ̀rọ̀. Wo, mi ò fẹ́ kó rò mí lẹ́jọ́ jìnnà. Mi ò fẹ́ kó ní nǹkan kan ṣe pẹ̀lú Tolú mọ́ ni mo sọ fún ẹ yẹn. Tó bá jẹ́ èmi ni mo bí ẹ Mubarak, tó jẹ́ ọmú mi méjèèjì gbáyà mi ìlóhun tí mo jẹ̀jẹ̀ lé ẹ lórí, mi ò fẹ́ kó ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ. Mo fi Ọlọ́run bẹ̀ ẹ́, mo dẹ̀ fi wákàtí márààrún tí mò ń kí mo fi bẹ̀ ẹ́, wákàtí márùn-ún tí wọ́n náà ń kí mo fi bẹ̀ ẹ́. Mo fẹ́ kó yàgò fún pátápátá. Má ní nǹkan ṣe pẹ̀lú ẹ o, nítorí mo mọ ohun tí mò ń sọ, ọ̀rọ̀ dẹ̀ yé mi. Mo mọ ibi tí iná ti jó mi wá. Iná tó jó mi yìí, mo mọ̀ kó ṣe ń padà bọ̀ wá bọ́ nítọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ.
Mubarak, báwo ló ṣe máa sáré gba nǹkan tí mọ́mì sọ? Nítorí ìjà àti nǹkan tó ṣẹlẹ̀ ló ṣe wá sọ pé ká má fẹ́ra wa mọ́. Ah ah, kò lè tó bẹ́ẹ̀ yẹn. Kò lè tó bẹ́ẹ̀. Jẹ́ ká jọ jókòó fúnra wa ká jọ yanjú ẹ̀. Ó mọ̀ kí mo dẹ̀ sọ̀rọ̀ yìí níbẹ̀rẹ̀ o. Eh, it's not fair.
Fine. Mo like ọ̀rọ̀ yẹn. Ó sọ ọjọ́ kìíní àná. Mọ́mí ẹ náà sọ, wọ́n lọ́mọ máa kú, ó dẹ̀ kú. Yes! Ah, ẹ lọ́mọ yẹn máa kú, ó dẹ̀ kú. Ó dẹ̀ kú mọ̀ pé tí n bá rí nǹkan mi kì í sọ. Tí n bá dẹ̀ mọ̀ nǹkan mi kì í bá wọn dá sí. I've made up my mind that I'm going to follow whatever my parents said about it. There's no two ways about it. Mi ì lè fẹ́yàn tí àwọn òbí mi ò fọwọ́ sí. Torí owó! Mọ́mí ẹ mú àbúrò mi, wọ́n pàdánù. Good. Now listen to me. Ọlọ́run á ṣe èmi alọ́tọ̀ọ̀tọ̀. Ọlọ́run á pèsè ọkọ̀ tẹ̀ náà fún ẹ. Ó ṣe gan ni.
Mubarak, just like that. Kò dáa. Ó ti ẹ̀ rántí ìfẹ́ tó ti wà láàárín èmi àti ẹ̀ láti joy. Ó kò fẹ́ sáré break ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Nítorí àwọn parents wa ń jà. Ó wọ́n fẹ́ fi bà ìfẹ́ mi àti ẹ̀ jẹ́. It's not fair.
Oh, torí àwọn parents wa ń jà. Ìfẹ́ mi àti òfẹ́ kó bàjẹ́ àbí? Mọ́mí ẹ mú àbúrò mi, wọ́n pàdánù. Kòkò wọ́n ká ní pé mọ́mí ẹ ká nígbà tó pa àbúrò mi ká ní mi náà pa ńkọ́.
Ah, ah.
Ká ní mo tó pa next.
Hey, owó Ọlọ́run ni.
Jọ torí Ọlọ́run. Ṣé ló ní jọ go ground? And mind you, má ever pe orúkọ mi mọ́. Tó bá lè try láti pè fún mi, you are in trouble.
Subhanallah.
Sórí èmi ò nítorí àwíjàre kí n wá ní kí tó gbẹmọ́ mi lẹ́nu. Èmi ṣáàbẹ̀ ni, please bear it with me. Tó bá ti lè gbà pẹ̀lú mi. Lóòótọ́ wọ́n máa ń ní ẹnu ọkùnrin máa ń dùn. Please try me and see wonder. O ò ní ever regret.
Ó dà sá, Ọlọ́run á fún wa ṣe.
Àmín. Kọ́lọ́ ń gbà fún wa. Filato,
Okay, sir.
just one minute, mo ń bọ̀. Ṣé o ti gbọ́? All right. I'm coming.
Dáná iná ọmọ o, Tolúlọpẹ́ o, Tolúlọpẹ́, iná ọmọ rẹ o, ta ló ṣe léyìí fún mi? Ta ló ṣe léyìí fún mi? Ẹ gbà mí, ẹ gbà mí, Tolúlọpẹ́ o, Tolúlọpẹ́ o, ẹlẹ́dàá mi o, Tolúlọpẹ́, ṣàánú mi, ẹ bá mi jì. Bàbá mi, mi ò ní gbà. Àní mo ti ṣetán láti gbẹ̀san. Mo fẹ́ gbẹ̀san ikú ọmọ mi.
Ìyá Tolú, Ifá ò fẹ́ tàn jẹ o. Ọ̀rúnmìlà kọ̀ wá bàjẹ́, òun ló fi kì wá nílọ̀ pé ká mọ́ jìjà ìbí, ló fi jẹ́ pé gbogbo babaláwo pátápátá kí wọ́n tó gbé ìgbésẹ̀ kan, wọ́n ní láti wádìí rẹ̀. Jẹ́ ká wádìí ọ̀rọ̀ yìí, ká má mọ̀mú ló mú.
Ẹ má wulẹ̀ béèrè nǹkan kan lọ́wọ́ Ifá. Èmi ti mẹni tó pa mí lọ́mọ. Mo dẹ̀ ti ṣetán láti gbẹ̀san. Òun náà gbọ́dọ̀ sunkún. Bàbá, n ta bá fẹ́ ṣe sínú kẹjẹ́ kí n mọ̀. Iyekíye tó wù kó ná mi, mo ṣetán láti san. Màá gbẹ̀san o.
Ò gbọ́, ìwọ nu o. Ọ̀rúnmìlà ní ń bẹ níkàlẹ̀ yìí, èmi náà ń bẹ níyìn. Jí awádìí rẹ̀. Ọ̀rúnmìlà dákun dábọ̀ o, bára lẹ́sẹ̀ oyún alára gbẹ̀du òdùdù tí dorí ìlémèrè tí kì í jẹ́ kó rí ìlémèrè fọ́. Ìyá Tolú nu o, gbogbo ọ̀rọ̀ tí ń bẹ lọ́kàn rẹ̀ òun nu awo, ìwọ rèé awo, èmi ní ọ̀gbẹ̀rì ni mí. Gbogbo bó bá ti rí kó wá láyé wa kedere ni o, ire lójú ọpọ́n wí. Wá. Ìyá Tolú, sórí ifá tá a rí nílẹ̀ yìí, ifá náà mú fura wá, ṣùgbọ́n kó lè hàn sí ọ, kó hàn sí èmi fúnra mi. Gbà. Fi pa ọwọ́ rẹ báyìí. Ìyá bá mú padà. Ó yá, fi gbogbo ọwọ́ ọ̀hún pa ojú rẹ. Ọwọ́ méjèèjì fi pa ojú rẹ. Àṣà ń ta àwòdì ń ra bàbà, àtàṣà tí ń ta àtàwòdì tí ń ra bàbà níwájú Elédùmarè, kedere ilẹ̀ ní gbogbo wọn ń kọjú sí. Ó yá, tán mọ́lẹ̀ kó járí.
Pẹ̀lẹ́ o, ta ló béèrè? Bàbá ìwọ ló lọ́nu ni. Kí ló dé tó nǹkan ló lò lè sọ̀rọ̀ tá ló wọ́wọ́ sí bíbá kí ló wọ́n ṣe?
Wọ́n ṣẹ̀ṣẹ̀ wọlé ni.
Àwọn wo? Ẹ̀ṣẹ̀ máa ń yọ wá nìyẹn àbí? Ọlọ́run ló mú ẹ fún mi lẹ́nu. Wàá fẹ́ kú láyé ẹ, ò ní jẹ́ ọkọ̀ lọ́kọ̀ fẹ́ mọ́. Àwọn olórí ìbúkú lélẹ̀. Bàbá ìwọ ló wọlé sí. Wá mi ká ló. Ẹ má bínú pa. Tó bá bí ẹ̀dá kò dìde tó sí ẹ̀ tí ìbá ní pa ibi èjò àjẹlé
Kí ló fariwo báyìí?
Tálélẹ̀ tálélẹ̀.
Ó ṣe bíbí ló máa wá bá ló máa bèrè lọ́wọ́ mi.
Èmi ò ní tẹ́ka tí máa bá bẹ̀rẹ̀ stupid question nígbà tí mo ti rí nǹkan tí mo wá bí wa. Kí làwọn máa bẹ̀rẹ̀?
Báwo ló ṣe mọ̀ bó ṣe jẹ́?
Mi ò tẹ̀fẹ́ mọ̀. Báwo lè ṣe fẹ́ jẹ́? Eléyìí tó rí pẹlẹbẹ, báwo ló ṣe fẹ́ jẹ́?
Tó bá jó ní bàrà mi kọ́.
Oníbàárà kí lè ta fúnra yín? Wọ́n bá fi ìjà ìmọ̀tò kò sí débi tó wà yìí. Tó bá kú kúrò ní kú pélé ní. Olùsí jàtìjàtì wọ́n ti ẹ ti máa ṣe tipẹ́ ẹ mọ́lé ni.
Orí ń tó ṣe.
Kí ló ṣe ìwọ ló dé dẹmọ?
Ẹ rẹ̀ kó wá wọjà tó rà.
Ọjà owó lọ rà, kí ló tà?
Wá wò wá wò.
Kí ni ní sùúrù wo obìnrin lọ́mọbìnrin bá sọ̀rọ̀ Ẹ̀wọ̀n torí ọlọ́run Àti ẹ̀wọ̀n mi níwèé yẹn ọlọ́mọ bá kí níwèé.
Bá sọ̀rọ̀. Bá sọ̀rọ̀ kó tọ̀rọ̀.
Ìyá Tolú, ayé ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu kànáà rẹ̀. Ò ní rírú rẹ̀ mọ́ o. Mọ̀ dùn mí, mo ṣe, mo ṣe, mo ṣe, mo ṣe. Bàbá wa rí èèyàn tó sọ pé kò dùn ọ́. Ẹ kó nítọ̀hún gbàdúrà kírú tó ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀ sóhun náà. Aburú ò ní yà lọ́ọ̀dẹ̀ rẹ̀. Ṣé orílẹ̀ ayé báyìí? Ẹni agbójú okùn lé kò jẹ́ ní agbá. Ọ̀tọ̀ lẹ́ni tí wọ́n lérò ṣó wá ríbi tọ́rọ̀ ń gbà báyìí. Ìyá Tolú, ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí, bó ti wọn Olúwa ní Ṣọlá ni o, bólúwa ti fẹ́ ni o, àfi ká gbà fọlọ́hun.
Bolúwa ti fẹ́ ni bàbá. Bolúwa ti fẹ́ ni ikú ọmọ tèmi tó wà nílẹ̀ yìí. Ṣé wípé ẹ rí nǹkan kan ṣe sí báyìí nísìn?
Kí la fẹ́ rí dán lára lẹ́yìn ilẹ̀? Kò sí ní tá a rí dán lára lẹ́yìn àtàrí tá a kọ sí sánmọ̀ yìí. Torí ifá tá a dá yìí ó gbèwò ẹ̀yìn. Ara fún mi, ó ní tá a bá tú kínní ìdélẹ̀, ó ṣeé ṣe kárílẹ̀ òkodoro òdì tọ́rọ̀ ìfìrí báyìí o.
Èmi ò mara tó ń fún yín báyìí. Ẹni tí ò jẹ gbì kí n kú gbì. Èmi ò ṣe nǹkan kan. Mi ò mara tó ń fún yín o. Máa gbẹ̀san, máa gbà á.
Ó dáa, dákun ìyá mi, jẹ́ ká ta ká tọ́. Torí tá a bá tọ́ kó mọ̀ bá a dẹrun nídìí ọ̀gbọ́. Baralẹ́sẹ̀ ọyún, dákun dábọ̀. Mo fẹ́ kó o jẹ́ kó hàn fẹ́ ku, kó o jẹ́ kó hàn fẹ́ yẹ, kó o jẹ́ kó yáwó, kó o jẹ́ kó yọ́gbẹ̀rì. Ọ̀fun wò, Ìwòrì wò, ohunkóhun tá a bá jìjọ wò, gígùn ní ògùn o.
Tinúọlá, Tinú, gbá ló fẹ́ ṣògbélé ìdá. Bí bó ṣe ń ronú ìkó múnú tèmi náà dùn. Ìwọ náà ṣáà mọ̀ pé àròkàn ló mú ẹkún àsundà. Ẹ́ tẹ́kún bá dẹ̀ ti pọ̀jù máa ń fa àìsàn sí èèyàn lára ni. Irú ẹ̀mí bẹ́ẹ̀ kò dé lè gùn. Jọ, jọ torí Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ̀. Torí Ọlọ́run, ó ti tó, ó ti tó.
Ó ní kò ní má ronú ni. Ìyá mi tó ṣèlérí fún mi, tó náà máa rán mi lọ léèwé. Òun ni kò jẹ́ kó mú lérí ẹ̀ṣẹ̀ fún mi báyìí. Tí ó jẹ́ kí ìyá mi mú gbogbo ìlérí tó ṣe láti rán mi lọ iléèwé, tí ó jẹ́ kó mú ṣe ń kọ́. Ìyá mi náà dẹ̀ kéré kó kàwé. Èmi tí mo tún wá pinnu àti kà, òun ni òṣòlùrànlọ́wọ́ báyìí. Ó wà ní má sunkún. Kí ló dé tí mi ò ní sunkún? Ǹjẹ́ ìran mẹ́ta ò tí wá ń tòṣì báyìí?
Ẹ wo Tinúọlá, tó bá jẹ́ lórí ọ̀rọ̀ iléèwé ẹ ni, agbára Ọlọ́run ká. Bẹ́ẹ̀ ni, fún dẹ́ lójú lénìí pé màá ṣe gbogbo nǹkan tí Ọlọ́run bá rán mi láti ṣe. Màá ṣe gbogbo ipá mi, màá ṣiṣẹ́ takuntakun láti rán ẹ lọ léèwé.
Wàá rán mi lọ léèwé. Ṣé ìwọ tó yìí ń bọ́ Bẹ́wàjì, wàá tún wá fi tèmi náà kún? Má jẹ́ fi tèmi kún báyìí, mo ṣáà mọ bó ṣe tó.
Irọ́ Tinúọlá, ah, ṣé bí mi ni mo mọ nǹkan tí mo fẹ́ ṣe? Ṣé orí ìgbà tí n bá rán ọ lọ léèwé, tínú ẹ dùn, inú tèmi á dùn ni mo máa ní àlàáfíà. Ìgbà yẹn ni wọ́n pàápàá lè ráàyè tọ́jú Bẹ́wàjì fún mi.
Àbáyọ̀mí, ṣé pé wàá rán mi lọ léèwé?
Yes.
Ṣé ọkọ mi? Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, èmi fúnra mi wá ń pinnu láti èní lọ. Tinúọlá Adékànbí, ó ti wá di Tinúọlá Àbáyọ̀mí láti èní lọ àti títí láéláé. Ṣé wàá rí ọmọ Bẹ́wàjì mi? Wọ́n ní tí ìyá ẹni bá kú, ìyá máa ń kú fún yàn náà ni.
Mo ti wá di ìyá ẹ̀ láti èní lọ. Nǹkan kan ò dẹ̀ níyàwó.
Àṣẹ, àṣẹ. Ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà Bẹ́wàjí fẹ́ràn ẹ gan-an. Ojoojúmọ́ ló máa ń jẹ ọ̀rọ̀ ẹ lẹ́nu. Àbí Bẹ́wàjí, ṣé mo parọ́ ni? Ó ṣe gan Tinúọlá.
Àbáyọ̀mí ọ̀rẹ́ mi. Ó fẹ́ dàbíi pé o mọ̀ pé ọ̀rọ̀ àwọn obìnrin tó wà ń tà ń sìn. Bí ìgbà téèyàn bá nọjà òkùnkùn ni. Igi dẹyẹ fò ni wọ́n. Wo ìwọ tó yẹ pé òun tiraka láti tọ́ ọmọ kan ṣoṣo tí ìyàwó ẹ̀ filẹ̀ fún ẹ nígbà tó kú tán. O tún fẹ́ máa ṣe làálàá kókò fẹ̀fẹ̀ lọ kó lóbìnrin kan lórí. Kò lè work. Èmi ò support ẹ̀. Ah, obìnrin kan kò ṣe finú tán láyé táwa ń sìn. Ó jẹ́ sọjí.
Ó ṣeun gan Mákindé, mo dúpẹ́. Ṣé o rí gbogbo nǹkan tó ń sọ sílẹ̀ látàárọ̀ tí mo bá sọ fún ẹ wípé kò yé mi, mo parọ́ ni.
Better.
Gbogbo ẹ̀ ló yé mi. Àmọ́ wá wò láti àǹgò yìí. Ní age tí mo wà yìí, ṣó yẹ kí n máa dágbé? Ó tọ́ ni. Àbí Bẹ́wàjí ọmọ mi, ṣó yẹ kó wà ní age tó wà yìí kó má máa ríyàn tọ́jú ẹ̀ tí mi ò bá sí nílé? Ṣé ìwọ náà ti wà rí nsìn? Torí ẹ̀ ni mo ṣe ń sọ fún ẹ pé mo ní ìdó obìnrin tó jẹ́ pé mo nífẹ̀ẹ́ dénúdénú. Tó nǹkan dẹ̀ wá nífẹ̀ẹ́ mi láti inú wá. Irú obìnrin bẹ́ẹ̀ ló máa lè tọ́jú ọmọ mi. Nǹkan tí mò ń ṣàlàyé fún ẹ nìyẹn.
Ẹ bí kí wọ́n tún máa kó lé lórí kọ́. Àìmọye obìnrin ló wà ń tà ń bẹ̀ yẹn tó yẹ pé mo mọ̀ pé tó bá ní sùúrù, wọ́n máa love ẹ̀, wọ́n gan máa love wọn padà. Fine boy ní ẹ̀ náà. Àwọn náà tún máa náwó fún ẹ, ìwọ kọ́ ló tún máa kó lé ọkọ lórí. Ọmọ sọjí láìfẹ́ kó wé kí o. Tó bá ó bá dára ẹ̀ gan, tó bá gbà mọ́ sọ fún ẹ, Ọlọ́run á look sexy.
Owó. Mákindé, ìfẹ́ kọ́ lowó o. Ìfẹ́ kọ́ lowó, ìyẹn kọ́ ni mò ń bẹ́ẹ̀ sọ. Jẹ́ á gbàgbé ọ̀rọ̀ yìí. Jẹ́ á gbàgbé ọ̀rọ̀ owó tí mo bẹ́ẹ̀ sọ bá mi wá.
Ẹ̀rù kan ló ń bà mí lórí owó tó fẹ́ gbà yìí. Ó mọ̀ pé owó àjọ ni, ó dẹ̀ máa ń wo èrè tó ń dáwọ́ àjọ yìí sí mi lọ́wọ́. Ó mọ̀ pé wọ́n sán lórí gan. Tí ó bá ṣe pé mi gan-an mi ò kí ń gbójú bọ̀rọ̀ fún wọn ni, mi lè máa gbowó àjọ yẹn jọ kó máa pé kó máa gbà báyẹn. Tí bá kó àjọ fún wọn sìn, ó mọ̀ pé owó àjọ yẹn kò ṣe pé ó fẹ́ kó lé business kan tó máa mú wọlé, ó fẹ́ lọ fi sanwó lórí school tí ọ náà láàbí kí ló pọ̀ ọmọ yẹn ni. Tó bá lè ti sanwó school ẹ̀ sìn, owó yẹn wọlé síbẹ̀ ni. So báwo ló ṣe wá fẹ́ rí tètè lówó dá padà tó yẹ pé àwọn tèmi ò ní máa jẹ́jú mi mọ́lẹ̀ ní àwọ̀?
Wo Mákindé, fọkànbalẹ̀. Èmi á ṣiṣẹ́ kárakára, máa òun kí mi ò ń ṣọ̀lẹ. Máa sanwó padà fún ẹ, máa dá padà fún ẹ.
Ìwà ṣiṣẹ́ kárakára lẹ́yìn ìgbà tó bá fowó sanwó school tán àbí? Ọmọ ẹ tó fẹ́ kájọ yìí, ọmọ ẹ pé wèrè ni o, Dáre wèrè gidi ni. Ó lè bú yẹn torí owó, Ọlọ́run lè fọ́gbọ́n mọ́ abẹ́ lórí nítorí owó. Ọmọ yẹn ò rọ́yàn, mi ìdẹ́ni jẹ́ kó máa tó bá gbé wáyé mi kó máa gbé gbóná fún ni. Mi ìdẹ̀fẹ́ yẹn anything tó máa jọmọ́ bẹ̀ yẹn.
Mo mọ̀, mo mọ̀, bọ̀ síbẹ̀síbẹ̀ fọkànbalẹ̀, máa dá padà.
Ẹ̀ẹ́ ọ̀dà ah dùn ọmọ mi dà?
Bẹ́wàjí wà lé, ó ṣe ń wọ̀ kẹrì ààrẹ.
Wo, ọmọ yẹn nìkan ló filẹ̀ ńlẹ̀, kò dá bẹ́ẹ̀ o. Tó bá ti ń jáde máa mọ́ ọmọ yẹn dání.
Ṣé rí nsìn? Tí máa ń jáde kí n máa mú dání. Ìdí tí mo ṣe ní Tinúọlá ọ̀gán nìyẹn.
Mo lọ pọ́ ọmọ yẹn ti fún ẹ ní nǹkan jọ.
Kí ló fún mi jẹ? Àwọn kókó jàre.
Èmi mo dé máa sọ fún ẹ, àbá máa sọ fún ẹ. Ẹ òun ló dé lẹ́yìn sí, báwo la yẹn fẹ́ ṣe lè sí sí? Ẹ ṣé ó lówó ní gbowó ẹ ni? Ó dẹ̀ mọ ọmọ yẹn, ọmọ yẹn ò mí láìkí ẹ̀.
Àmọ́ Mákindé, ó ti mọ̀ mí lánàá kì í ṣe ní nà ó. Ó mọ̀ pé rò kì í ṣọmọ lọ́wọ́ tèmi náà.
Mo sọ fún ẹ, ọmọ Dáre yẹn kò ní gbà lọ́wọ́ mi láàbọ̀. Mo dẹ̀ sọ fún ẹ pé owó àjọ ni kí n tó kó fún ẹ. Mi láìkí ẹ̀.
Má bínú, má bínú, má bínú Mákindé, má ó mọ̀ pé mi ò ṣèyàn bẹ́ẹ̀ ẹ́ ohun ẹ̀ ń lọ sókè, má bínú ọ̀rẹ́ mi, má bínú torí Ọlọ́run, ṣùgbọ́n ok Mákindé, sórí ṣáàjọ́ torí Ọlọ́run, fún mi di àárọ̀ la, fún mi di 12 láàárọ̀, tí aago 12 bá ti lù lọ́la báyìí, a kó fún ẹ.
Tí mo débi náà ṣe ń take it easy pẹ̀lú ẹ nìyẹn. Mo dẹ̀ sọ fún ẹ kí n tó kó yẹn fún ẹ, mo lówó àjọ ni. Wo, aago 12 ẹ gbọ́dọ̀ yẹ o. Tó bá yọ Ọlọ́run, máa jojú ẹ o. Máa jojú ẹ mi nínú ẹ o. Máa ṣẹ ẹ o.
Àní ò ní kọjá ẹ̀.
Jẹ́ kó tẹ̀ mí lọ́wọ́ láago 12 yẹn ni o.
Ẹ̀ torí Ọlọ́run, mo fi Ọlọ́run bá bẹ̀, bò mí láṣìírí o, má jẹ́ káwọn ọmọ ẹgbẹ́ tó kù ò gbọ́.
Nǹkan ẹ̀kan tí mo lè fi pa ẹ́ sílé kí n má pa ẹ́ síta ni pé tó bá ti da aago 12 ṣáà kó fún mi, láì jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run wà láì wàá rójú pípọ́n mi. Mi ní rẹ̀ o, máa jẹ́jú ẹ̀ gan, máa dẹ̀ tẹ́jú ẹ̀ mọ́lẹ̀.
Mákindé jọ, kò ní yẹ̀, ṣùgbọ́n mo promise ẹni kò ní yẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀yin náà wò, ẹ wo gbogbo fúláìtì ó wà Ó dúró gan ni o, ó ti yẹ yín sìn. Ẹ wò, tẹ bá start ẹ lásán, ó ń sá burúkú eré. Kò sí wàhálà, aláì bírèkì ẹ ojú ẹ wà ń bẹ̀.
Wo, kò ń ṣe pé fúlẹ̀ tó ń dára kan sí gbogbo nǹkan tó ń sọ yẹn kọ́ ní iṣu tèmi. Ṣé orí gbogbo àwọn nǹkan báyìí gan wá pa second one gangan ni màá rà lórí pé lè ti tán, mi kàn fẹ́ máléjì láti rà lọ́wọ́ ẹ̀ ni. Ẹ tó bá gba 50 yẹn, kí n ka owó ẹ̀ fún ẹ tó lè ṣe nìyẹn.
Ẹ̀gbọ́n ọ̀kadà yìí wà ń bẹ̀ gan. Ó wà ń bẹ̀ ju gbogbo wàásù yẹn lọ.
Ṣé orí ohun tó ń tẹnumọ́ kí n wo yẹn, má máa tẹnumọ́ mọ́. Bó ṣe wà yìí gan wá pa kò ju 30 lọ. Mo kàn fẹ́ fi ẹ̀pù ẹ̀ nì ọ̀la kó sọ pé ó nídìí owó díẹ̀, mo ṣe fẹ́ kí n rà lọ́wọ́ ẹ̀. Wọ́n náà wo bó ṣe rí nà, ṣé lè ní mo fẹ́ kó rà? Mi kàn fẹ́ fi ṣàánú ẹ̀ nìyà. À ò nídìí tó bá pò wá gbà ó mọ̀ tí kì í pò kírajà ó mọ̀.
Ẹ bá ṣe rẹ̀. Kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà, ẹ jẹ́ rí.
Kí ló o ní o fẹ́ gbà? Ẹ̀ tó kàn wá bẹ́ẹ̀ ni pé ọ̀yà start ẹ̀ kó gbé ká kó tẹ̀lé mi ká lọ kí n lọ káwó fún ẹ.
Màá sàtẹ̀tẹ̀ lẹ́yìn.
O mọ̀ gùn.
Èmi mọ ọ̀kadà gùn. Àmì mọ̀ ọ̀gùn. Wọ́n kàn fi ń bá mi ṣiṣẹ́ kó wọlé wá fún mi.
Ẹ dẹ́ ọ̀yà tí jáde náà, tí jáde ká kó wá lọ gbowó ẹ̀.
Hello. Báwo ni school? Ẹ àwa náà wà dáadáa. Ẹ sórí owó ọjọ́ sí tí mo gbà, tí mo yá lọ́wọ́ ọ̀rẹ́ mi tí mo kó fún ẹ lọ school yẹn. Bọ̀bọ́ yẹn ti ń yọ mí lẹ́nu gan-an. Wàhálà ẹ̀ pọ̀ gan-an, ìfá ọkàn mi ò balẹ̀. So yẹn ni mo ṣe lọ ta ọ̀kadà mi. Mo ti ta, mo ti kówó ẹ̀ fún. Ẹ mo ti kówó ẹ̀ fún. Ẹ kí la fẹ́ ṣe? Ẹ owó tó ní èdè ńsìn, mo ṣe ń bẹ sọ̀rọ̀ 8,000 ló wà lọ́wọ́ mi. Ẹ nínú 10,000 tó kù, ẹ mo yọ 1,500, mo fi ra oúnjẹ sílé torí Bẹ́wàjì. Mo mọ̀ pé tí Bẹ́wàjì bá ti jẹun, tó rówó mú lọ school, tí wọ́n náà jẹun tọkàn ẹ̀ balẹ̀, èmi ń tèmi mi ò ní problem. Màá rọ̀ gbogbo ẹ̀ mọ́. Ẹ 500 wà lápò tèmi náà. Tó bá di àárọ̀ la, first thing láàárọ̀ la, màá lọ bẹ sanwó yẹn sàkáǹtì. Ó dà, màá bẹ ṣe, má wọrí. Mo ṣeun. Kò fojú síwèé ẹ̀. Ó dàárọ̀.
Bàbá mi, ń tá a wò tán yìí, lóòótọ́ bó ṣe rí ńgbà náà ni. Kì í sì ṣe pé mi ò nífẹ̀ẹ́ ọmọkùnrin dénúdénú. Àmọ́ ńgbà tọ́rọ̀ dẹ̀ ti rí bó ṣe rí yẹn, ẹ jọ̀ọ́, ṣé èmi ni mo wá pa ni?
Ìwọ kọ́ lọ pa o, ṣùgbọ́n ìwọ gan-an lelédùá lò gẹ́gẹ́ bí sábàbí tó mú ikú rẹ̀ wáyé. Ohun tá à ń pè ní sábàbí nù. Ó rí i pé ọmọ òun ò déédéé fẹ́ pa ọmọ rẹ̀, ṣùgbọ́n kélédùmarè mọ́ lò wá ní sábàbí aburú nílé ayé yìí. Ẹni tẹ́lẹ̀dùmarè ló ń sábàbí aburú, òun náà ó jìyà tiẹ̀ o. Ìyá tó Ifá ń jẹ́ ká mọ̀ pé bó ti lè wù kó rí, béèyàn ò bá ní kọ́lọ́fín ibi kínkínní ní kọ̀rọ̀, òun fúnra ara rẹ̀ kò ní gba ibi kínkínní ní gbangba. Ìyá Tolú, bó ti lè wù kó kéré tó, Elédùmarè ò ní jẹ́ ká burú ó yà lọ́dẹ̀ẹ̀dẹ̀ gbogbo wa. Ọ̀rọ̀ tó ń bẹ ńlẹ̀ yìí o, bólúwa ti fẹ́ ni o, ẹ jẹ́ ká gbà fọlọ́run.
Bí Olúwa ti fẹ́, kí n gbà fọlọ́run.
Ta nìyẹn? Ta ni?
Bá jẹ́ pé ibi tó máa já sí náà nìyẹn, mi ò kọ̀, màá gbẹ̀san.
Ọlọ́run máa ẹ̀kẹ́ pa mí. Ọlọ́run máa ẹ̀kẹ́ fún mi láì hypertension. Wọ́n tún ti bẹ̀rẹ̀ àbí? Wọ́n tún ti ń pè é.
Àwọn wo?
Tó bá sú ẹwà dákẹ́ ayé pè.
Please, bá a mú fóònù mi. Bá a mú fóònù mi náà.
Ó yá gbà. Ẹ gbà.
Kí ni problem ẹ báyìí?
Ẹ pìkì ẹ.
Mo tiẹ̀ rò pé bí nǹkan bá ṣẹlẹ̀ sí yẹn, èèyàn máa ń fi kọ́gbọ́n ni. Ó tí kọ́gbọ́n náà látijọ́ yìí.
Ẹ gbé.
Ṣé mi gbé fóònù tiẹ̀ ni?
Bọ́lájí, Bọ́lájí Adélọjà,
And that is my name.
bó ṣe ń wò mí yìí, ó jọ wípé o mọ̀ mí o.
Gbogbo èèyàn ló mẹ́kun, àmọ́ mélòó lẹkùn dámọ̀ nígbó. Ó kàn ń ṣe mí bí ẹni pé mo rí ojú yẹn rí ni, but mi ò lè sọ pé bí báyìí ni mo ti mọ̀.
Ẹ̀ẹ́n, ojú tó mọ̀ dáadáa ni.
Oh, I see.
Bẹ́ẹ̀ni, Tinúọlá, Tinúọlá Àbáyọ̀mí.
Níbo?
Ó ti ẹ̀dá tí mo bá ẹ ní. Káàárọ̀.
Báwo?
Dáadáa ni. Mo ní kí n tètè wá kẹ́ mọ́lé nítorí ọ̀rọ̀ tàjọ sọ́nù school lánàá.
Ṣebí mo ti ṣàlàyé fún ẹ, mo ní lórí subject kan mo ní ₦10,000, then mẹ́rẹ̀ẹ̀rin jẹ́ ₦40,000.
Wàláì mo ṣe bóun ṣeré ni o. Torí ọ̀rẹ́ mi tó júwe ẹ̀ fún mi tó ní kí n wá bá ẹ, ó ní 2,000 naira ní per course. So why tí tèmi ṣe wá fẹ́ dá yàtọ̀? Ẹ nínú maths 404, 39.5 tiẹ̀ ni mo gbọ́, èyí tó máa fi bá mi kún tiẹ̀ pọ̀. Wọ́n tiẹ̀ fún mi one, let my people go, ó pay mi. Kí n kàn mọ̀ pé mi ò ní carry over ló ṣe kókó.
Tí ẹ ń láti yàtọ̀, ó mọ̀ pé born again ni wọ́.
Jọ má jọ yàtọ̀, ṣé ibi tàwọn tó kù jọ jẹ́ kó wà bẹ́ẹ̀.
Wo bí n ṣe ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ gan, àánú mi ti ń ṣe ẹ́. Ṣùgbọ́n ṣé o mọ̀ pé mo lè bẹ́ẹ̀ ṣe láláì má gbà kọ́wọ́?
Lóòótọ́, ah, ò ṣe tí ò ní bàjẹ́, ayọ̀ ẹ máa kún ni, ò ṣe gan ni.
Má jẹ́ n purọ́ fún ẹ, ìwọ gangan ojú mi wà lára ẹ.
Kí ló fi ń sìn?
Ìwọ gangan wà lójú mi, Ọlọ́run, serious.
Dáhùn pórí ẹ ti dàrú, ara ẹ ò yá. Torí pé o ti ń bá wọn lecturer, o ti ń bá wọn gbábọ́, wọ́n ti ń rún ẹ lómi, wọ́n ti ń rún ẹ ń pure water báyìí, nínú ẹ ṣe ń dùn, wọ́n náà fẹ́ máa feel important àbí? Ló sọ fún mi pé o fẹ́ máa kan bẹ̀, o fẹ́ máa jìn bẹ̀, ṣé ò ya wèrè?
Wo bí má fi yọ̀ sí, mo ṣiṣẹ́ débẹ̀ ni, Ọlọ́run ń gbọ́, mo ṣiṣẹ́ débẹ̀ ni.
Jọ̀wọ́ fẹ́ jọ́lẹ̀ kó dá mi lóhùn ọ̀gbọ́n jàre, mo ní nǹkan tí mo fẹ́ lọ ṣe lóstẹ̀l.
Ohun tí mo fẹ́ náà mo sọ fún ẹ pé kí n máa kán kúlé ẹ, kí n máa ṣiṣẹ́ ẹbẹ̀.
Ara ẹ ò yá o bọ̀bọ̀ yìí. Ṣé ní nǹkan tí wọ́n yìí ń bá wọn lecturer yín wí pé kẹ́ yé harass àwọn ọmọbìnrin nínú campus, òun nìwọ náà tún wá ra wọlé ń sọ fún mi pé o fẹ́ máa kan bẹ̀, o fẹ́ máa jìn bẹ̀. Ẹ àwọn nǹkan tẹ̀sẹ̀ fi ń bá ọmọ ọlọ́mọ láyé jẹ́ all because torí pé ẹ fẹ́ help wọn, ẹ máa ní pé kí wọ́n máa da dùbúlẹ̀, kí wọ́n máa dẹ́yìn bólẹ̀. Wèrè béèrè kó béèrè.
Sórí dáńdùbúlẹ̀ yẹn gangan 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 mo fẹ́ jù ó ṣe, ṣùgbọ́n extra year ló fi ń ṣe eré yìí. Wo bí iná lé lọmọ ẹranko máa ń yá gbẹ̀yìn, ọwọ́ báyìí la fi ń yégbìn, ì máa mú ẹbí ṣíkìn ní ìbéèrè.
Ṣebí olólùfẹ́ ni wà tàbáyọ̀mí pera yín. O ò ṣe lọ bá bóyá pé kó fún ẹ lówó yẹn.
Ẹni ẹlẹ́ni tó jẹ́ pé gbogbo nǹkan ilé ẹ̀ ló fẹ́ẹ́ tà tán kó tó lè rí owó iléèwé mi san lóṣù tó kọjá, kí n tún wá lọ kó tèmi bá lọ́tẹ̀ yìí náà báyìí. Ẹ́ ṣé mo fẹ́ pa ni? Àbí kọ́lọ̀ wọn bá kọ́ tiẹ̀ wò mí kó ṣe mí láàánú, kó má láàánú sí mi, ìwọ lọ́wọ́ òde jọ.
Ní sùúrù, ẹkún kọ́ ló máa tọ́ ìṣòro tó wà nílẹ̀ yìí. Wo àmọ̀ràn mi fún ẹni wípé kó lọ bá ẹnìyẹn kó gbà fún un. Ìyẹn gan ló rọrùn jù.
Kí n lọ gbà fún un? Tábàáyọ̀mí bá fi lè gbọ́n pẹ́rẹ́.
Ṣó fẹ́ sọ fún ni? Wọn ò kí ń kọ́ síwájú orí. Òjò tó pàjẹ́ lóru, ta ló fẹ́ dílé sọ fún? Nǹkan tí wàá ṣe nìyẹn o. Tó bá dẹ̀ wàá mọ̀ pé o ò lè ṣe yẹn, bóyá kó lọ bí àwọn mẹ́rẹ̀ẹ̀rin tó fail course wọn.
Tí bá wà lọ ń bẹ àwọn mẹ́rẹ̀ẹ̀rin, táwọn mẹ́rẹ̀ẹ̀rin bá wà lọ ń béèrè fún nǹkan kan náà ńkọ́?
Ẹ wàá ṣe náà ni. Bá dẹ̀ mọ̀ pé o ò lè ṣe yẹn, kúkú lọ báyàn kan.
Wàá gbà fún kan. Ṣé bí wọn náà ṣe máa ń ṣe fún gbogbo wọn nìyẹn?
Ayé ń ṣerú ẹ̀.
Ah! Hey!
Àjọṣepọ̀ ọjọ́ náà lọ́hùn. Ó doyún. Mo dẹ̀ foyún náà mo fi bí ọmọbìnrin. Ọmọbìnrin ọ̀hún òun ni Tolúlọpẹ́ Àyìnkẹ́ tí ìwọ àti ìyàwó ẹ̀ dáwọ́ jọ pa. Ṣó wá rí i pé o jẹ̀bi ikú báyìí?
Ah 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 ah, no. Má ti yọ eléyìí tó yọ yìí o. Má ti yọ, ó ní àlàyé, jẹ́ kí n explain àwọn.
Má sún mọ́ mi o, má sún mọ́ mi. Ìyàwó.
Mo mi lọ́rọ̀ lẹ́nu ọmọ ẹkùn gbàgbé láì kí n sọ ọkọ yòókù.
Ok, mo fẹ́ gbọ́.
Ẹ ṣe máa ṣe mo mọ̀ yín, mo yín dáadáa.
Wọ́n mú Bẹ́wàjí mi. Wọ́n ní tí ìyá ẹni bá kú, ìyá máa ń kú fún yàn náà. Mo ti wá di ìyá ẹ̀ láti ẹni lọ. Nǹkan ò dẹ̀ níyà wá.
Àṣẹ, àṣẹ. Ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà Bẹ́wàjí fẹ́ràn ẹ gan-an. Ojoojúmọ́ ló máa ń jẹ ọ̀rọ̀ ẹ lẹ́nu. Àbí Bẹ́wàjí, ṣé mo parọ́ ni?
Ṣé ìrònú yín tẹ níyẹn? Òun ló padà dì mí. Mo mọ̀ yín. Èmi wọ́n jà Báyọ̀ Bẹ́wàjí.
Bẹ́wàjí?
Bẹ́ẹ̀ ni màmá mi ní.
Bẹ́wàjí Àbáyọ̀mí.
Èmi ni mo jẹ́.
Hands up. Yeah. Drop that gun. Ẹ fi wọlé, madam. Yeah, madam, you are under arrest. Sergeant, yeah, arrest her. Madam, my advice in kẹ́ má sọ anything because gbogbo nǹkan tẹ́ bá sọ ń bí la máa lọ against you in court of law. Yeah. Ẹ jẹ́ ẹ jẹ́ ẹ. Move, madam, move.
Ẹ wo, ẹ wo ní Báyọ̀.
Ṣé kí èmi náà tẹ̀lé mi?
No, dúró tì wọ́n.